A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko àti lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ mi. Orúkọ mi náà ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣèkà. Ẹ̀yin ìyá àti bàbá wa, ṣe rí, a máa ń sọ pé orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo bàbá wí fọ́mọ ẹni a gbọ́. Àṣírí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti tú o. Eléyìí ò kì í ṣe pé Àràbù, kò dẹ̀ kì í ṣe àròsọ tó bá dàbí irọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ láǹfààní láti wá debunk ẹ̀, tàbí kí ìyá Onítìrí jáde kó wá debunk ẹ̀. Mo fi Àlùkùránì fi búra fún yín, káwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ń gbọ́, PDP ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣiṣẹ́ fún. Àṣírí ti tú, àṣírí ti tú pẹ̀lú confirmation. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ọkọ tó fẹ́ sílé tó wà lọ́dọ̀ ẹ̀ báyìí báyìí, tí wọ́n ló sá kúrò lé ńgbà kọ́tọ́ ní àáfàá ni ọkọ ẹ̀yẹ PDP hánhán ni. PDP lọkọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ fún ara ẹ̀, PDP ló ń ṣiṣẹ́ fún. Ọkọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tá à ń sọ yìí, ó jẹ́ òun ni ó head wọn ní Manchester, ló head àwọn PDP Ọ̀yọ́ State. Òun ló head PDP Ọ̀yọ́ State ní Manchester. Òun ló head àwọn ọmọ Ọ̀yọ́ tó jẹ́ PDP ní gbogbo Manchester. Ìyẹn ọkọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn a lot of information lọ́kọ ẹ máa gbọ́ nípa wa tó máa lọ sell out fáwọn olóṣèlú. Gbogbo àwọn kíní ìdè làwa ti rí tí a fi ń pè ẹ̀yin ìyá àti bàbá wa ṣàkíyèsí wípé ọmọbìnrin yìí kò sí fún Yorùbá Nation. Ṣé mọ̀ pé mo sọ̀rọ̀ kan gbà kan fún ẹ̀yin tí ẹ bá tẹ́ bá kíyèsí? Mo ní ẹ wò ó, ṣé tí ṣó yẹ kó rí ẹ bá jẹ́ ọmọ Yorùbá àtàtà tó jọmọlúàbí Yorùbá, ṣó lè máa sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkàṣàkà sí bàbá tó ti ń lọ sí 89 years? Mo fẹ́ jẹ́ ká fi láti bẹ̀yẹn kọ́kọ́ wò ná. PDP ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń ṣiṣẹ́ fún. Mo fi Àlùkùránì fi búra fún yín, ẹni kó jáde síta, ẹni kó fi fọ́tò ọkùn ẹ̀ hàn tó bá dàbí rọ́. Ah, ó mà ṣe o. Gbogbo nǹkan táwa Yorùbá Nation tá a bá discuss ní meeting, gbogbo ẹ̀ lọ́kọ ẹ̀ ń gbọ́, wọ́n á dẹ̀ máa lò against wa. Wọ́n ní ọkọ ẹ̀ hate Yorùbá Nation débi wípé tọkọ ẹ̀ bá ń lọ ní Manchester, táwọn tó mọ ìyàwó ẹ̀ dáadáa bá ní à, "Ah, Mr. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀," á ní láéláé wọn kọ́ máa pè òun ní ṣó yẹ kọ́ máa pè òun lọ́kọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ mọ́, pé PDP lòun. Ọkọ ẹ̀ máa ń sọ dáadáa, ẹni kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ jáde kó wá debunk ẹ̀. Ọkọ wọ́n sọ débi wípé wọ́n ní ọkọ ẹ̀ PDP háúnháún ni, pé strong member PDP ni. Wọ́n ní ọkọ àti Ṣèyí Mákindé 5 and 6 ni wọ́n. Òun ló ń ṣiṣẹ́ fáwọn Ṣèyí Mákindé, ló ń fún àwọn Àtíkú Abubakar ní formation. Tẹ́ bá rántí ìgbà kan tí bàbá wa Àbálẹ́kìtì tí wọ́n sọ̀rọ̀ kan, ṣùgbọ́n tẹ̀yìn kan rò pé bóyá rọ́ ni bàbá yìí ń pa, àṣírí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tú ní alẹ́ àná ni. Tẹ́ bá rántí pé bàbá mi Bàbá Lẹ́kìtì, wọ́n ní ìyá Onítìrí àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n pe àwọn pẹ̀lú àwọn kọ̀ọ̀kan kó máa lọ sọ́dọ̀ Chief Sunday Igboho. Tó bá débẹ̀, kó fi fóònù wọn sí record, kó máa record gbogbo nǹkan tí Chief Sunday Igboho bá ti sọ, kó dẹ̀ máa bá wọn fọ̀rọ̀ wá Chief Sunday Igboho lẹ́nu wò. Wọ́n ní each trip, àwọn máa fún bàbá Èkìtì ní 200, bí i 200,000 or 500,000 ni wọ́n dárúkọ. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bàbá lẹ́kìtì ò kì í ṣe elébi, kò kì í ṣọmọ ojú ọ̀rọ̀ láárí.
Ẹ wá imagine tó bá jẹ́ pé bẹ́ẹ̀ bàbá Èkìtì jẹ́ irú àwọn èèyàn bíi Omíyalé, kí irú àwọn èèyàn bíi ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ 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 lọ, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni bàbá Èkìtì ṣe rí, ṣèbí bí bàbá Èkìtì ò bá ṣe máa gbowó tá a máa wá sí Kútọ́nù bíbàyìí, tá a wá máa gbọ́ formation, tá a dẹ̀ máa lò against wa. A sọ fún yín, a ní ìyá Onítìrí tẹ́ ń wò yìí, ìyá yóò kò mí ní dáadáa fúnlẹ̀ Yorùbá. Ìyá yóò bẹ Ọlọ́run pé kó dáa fúnlẹ̀ Yorùbá. A ti sọ fún yín ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ rò pé bóyá àràbù là ń rà àbí à ń sọ nǹkan tó ju wa ò tó. Kódà gan, a tún gbọ́ níbì kan, wọ́n ní gbogbo petition tí ìyá Onítìrí gbà, wọ́n ní ọkọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ mọ̀ nípa ẹ̀. Wọ́n ní ó wà ní àwọn petition tí wọ́n lò pé lára ẹ̀ pé wọ́n lò fún Àtìkú Abubakar, lára ẹ̀ wọ́n lò fún Ṣèyí Mákindé, governor of Oyo State. Ẹni kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ jáde kó wá debunk ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kó dẹ̀ wá fi gbogbo ọmọ tó bí láyé ẹ̀ fi búra pọ́kọ̀ òun ò ṣiṣẹ́ fún PDP. Ṣé mọ̀ pé a ti máa ń sọ ní gbogbo ìgbà, a máa ń sọ wípé agitation, inú ẹ̀jẹ̀ ló wà. Agitation kì í ṣe nǹkan téèyàn kan máa jí níjọ́ kan tó máa sọ pé òun bẹ̀rẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ó ti pẹ́ tí mo ti ń pariwo pé ìlú yìí ò dáa, kíní kan ò dáa, pé leader ò dáa, nǹkan nǹkan, because inú ẹ̀jẹ̀ ló wà. Kò kí ń ṣe ebi, kò kí ń ṣe stomach infrastructure ló gbé mi wá sínú agitation Yorùbá Nation. Kò kí ń ṣe stomach infrastructure rárá. Ìfẹ́ tí àwa ní sílẹ̀ Yorùbá, òun ló gbé mi wá sínú ìrìn àjò ilẹ̀ Yorùbá yìí. Látijọ́ tí mo dẹ̀ ti délé ayé, mi ò ṣe òṣèlú rí. Lẹ́yìn ìgbà kan tí Mr. Ọmọyẹlé Sowore tó fàmì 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 fàmì, nítorí pọ́n like bí mo ṣe gbójúgbóyà, tí mo bold, tí mo láyà, bí tí mo láyà ju kìnìún lọ. Nígbà yẹn, Yorùbá Nation yìí ti bẹ̀rẹ̀. A lot of places ni mo tẹ̀lé wọn lọ, ta tẹ́pàṣẹ ṣe so many things, bọ̀ǹgbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀ kọ́, mo drop ẹ̀, mo sọ jáde lórí live broadcast, èmi ò ṣe mọ́. Yorùbá Nation ni mò ń ṣe, ni màá dẹ̀ continue láti máa ṣe. Ẹ wo orú àwọn ọkọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó jẹ́ PDP agent. Ẹ sọ fún mi, tó bá tẹ̀ wá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ push Yorùbá Nation gẹ́gẹ́ bí nǹkan tó fẹ́ jẹ́ kó bọ́ sí, gbogbo meeting tó ń ṣe, ṣèbójú ọkọ ló ti ń ṣe é? Ọkọ ẹ̀ dẹ̀ jẹ́ strong man nínú PDP. Ẹ sọ fún mi, ṣẹ̀rí kó dàbí ìgbà téèyàn bá ń da omi, tí èèyàn bá ń yín àgbàdo sínú gbá ni? Kí ló dé? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń sọ wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ òṣìṣẹ́ fọlọ́ṣèlú, pé ibi ló ń pa, pé monetization ló ń tà, but ìsìnyìí, àtàlẹ́ àná ni mo ti wá rí confirmation pé lóòótọ́ lóòótọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ṣe rí ìyá Onítìrí, in case tẹ́ bá mọ̀, tẹ́ bá trace lineage Onítìrí délẹ̀, kẹ́ máa rí pàwọn Fúlàní pọ̀ nù life ẹ̀ gan. Wọ́n pe máa kan ní General Tanko Ayuba, òun ni man friend ìyá Onítìrí kábíọ́lá tó bẹ̀rẹ̀ sí ní bá sùn. Lẹ́yìn tàbíọ́lá tún bá sùn up títí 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 tí wọ́n ní màá yẹn fi kú. Fúlàní ni Dúpẹ́ Onítìrí máa ń bá ṣe. Dúpẹ́ òfẹ́yìn tẹ́ bá mọ̀, Dúpẹ́ Onítìrí bímọ mẹ́ta. Ó bí kan fọmọ Yorùbá tó wà lábẹ́òkúta, ó bí kan fún Tanko Ayuba, ó bí kan fún Tanko Ayuba, ó bí kan fún Manfred tí wọ́n jọ ń gbéra wọn kiri nísìnyìí.
General Tanko Ayuba kẹ̀dẹ̀rẹ́, military men ni, olóṣèlú pọ́nbélé ni. Kò tiẹ̀ bímọ fábíọ́lá rárá àti rárá ni, kò sọmọ Abíọ́lá nu ọmọ ẹ̀. Òun ìsìn báyìí, òun ó wá collate pẹ̀lú ọkọ Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, ìyẹn Onítìrí Abíọ́lá. Ọkọ Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ ló wá fi gẹ́gẹ́ bí story tá gbọ́, òun ló fa ọkọ Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ yẹn, òun ló fa Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ sínú Yorùbá Nation struggle. Lónìwọ̀ náà darapọ̀ mọ́ wọn. Tẹ́ bá rí tẹ́lẹ̀, kẹ́ máa rí pé cream ló ń polówó nígbà yẹn. Tẹ́ bá lọ wo dáadáa, gbẹ̀rẹ̀ bí ti ba ọgbà ayé ẹ̀jẹ̀ káwọn léèsì ayé àtijọ́ yẹn ló máa ń wọ̀. Ọkọ ẹ̀ ní ó yá, ìwọ lọ sáàrin wọn, lọ máa gbọ́ formation wà. Ó wá di pé gbogbo nǹkan tá a bá ń ṣe, tá a bá plan, a kò máa dédé rí pé kíní ti bọ́ síta. Báwo ló ṣe ń bọ́ síta? Kí Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ tó kúrò láàrin wa ní gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹni kí Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ wá kó jáde síta, kó wá debunk pé ọkọ òun kò bá Ṣèyí Mákindé ṣe. Ṣèyí Mákindé, governor Ọ̀yọ́ State, tó jẹ́ pé PDP member ni. Ẹni kí Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ jáde síta, kó wá debunk ọ̀rọ̀ tí mò ń sọ yìí. PDP member pọ́nbélé òun ni Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ àtọkọ ẹ̀. Wọ́n dẹ̀ sì ń ṣe dọ̀la. Tó bá dàbí rọ́, ẹni kí Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ kó pè ẹ̀yin èèyàn wa tẹ wà ní UK, kó invite yín, kó fọkọ ẹ̀wọ̀n yín. Ọkọ ẹ̀ ò tiẹ̀ kí fi ń bò. Anywhere, anytime, ó máa ń sọ pé yes, PDP member lòun. Ìyẹn kan Ṣóyẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tọ́kọ ẹ̀ jẹ́ PDP member, although everybody is entitled to their opinion, but mo kàn jẹ́ kẹ́ mọ̀ wípé Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ ó ń gbàbọ̀dì fúnlẹ̀ Yorùbá ni. Torí tí ó bá gbàbọ̀dì, meeting wo ló fẹ́ ṣe tọ́kọ ẹ̀ ò ní máa gbọ́? Ọkọ ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ó ń bá Ṣèyí Mákindé ṣiṣẹ́, PDP member áhùn òun ni ọkọ Ṣóyẹ kó rí bẹ́ẹ̀. Torí ẹ̀ ló fi jẹ́ pé ẹ máa rí pé Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ kò wá for peace. Inú bàjẹ́ lòun ti ń jẹ. Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ mọ̀ wípé tí Yorùbá Nation bá dúró lè níyì, ayé àtòun àtọkọ òun, ayé àwọn ti bàjẹ́. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ṣó máa fẹ́ jẹ́ kí Yorùbá Nation dúró? Mo pẹ́ ẹ mo kọ̀ bí ẹ̀yin ìyá àti bàbá mi tẹ̀ ń wò mí. Ẹni tọ́kọ ẹ̀ jẹ́ olóṣèlú tó rọ́wọ́ mú bẹ́ẹ̀, tó gbé wá sí UK, tó ń tọ́jú ẹ̀, ṣó máa bẹ Ọlọ́run pé kíṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ ni? Ọ̀nà ọkọ̀ sí ẹ kó rí bẹ́ẹ̀ eight Yorùbá Nation débi wípé ó máa ń sọ fún ṣe mọ̀ pé gbà kan máa ń sọ pé a kì í rí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ rally. Ọ̀nà ọkọ̀ ẹ̀ ló máa ń sọ fún pé ńjọ́ tó bá lọ rally Yorùbá Nation, péjọ yẹn lòun máa lè kúrò lé. Ah, kábíyèsí Elédùmarè, akọ̀wá kọ́ máa pa òsábẹ́jọ. Ẹnìkan nú àwọn èèyàn wa, ó rọ́pò ẹ̀, ó ní à ẹ ṣàṣì ẹ̀ kó rí bẹ́ẹ̀. Ó yí láyélá, ó sọ fẹ́ pé láyéláyé ẹ̀ kó máa pè ọkọ̀ ẹ̀ tí máa mẹni tí mò ń sọ tó máa ń gbọ́ voice yìí, pé láyéláyé ẹ̀ kó máa pè òun mọ́ Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ mọ́, pé PDP yán lòun. Ẹ imagine. Later làwọn ń gbọ́ pé Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ fún ara ẹ̀ náà, PDP ló ń ṣiṣẹ́ fún, olóṣèlú ni. Torí ẹ̀ ló fi jẹ́ wípé kò lè support peace. Torí tó bá support peace, tí mọ̀ bá ṣọ̀kan, àtòun àtọkọ ẹ̀, ọ̀nà àtijẹ wọ́n máa dí. Ó máa ṣe o. Ọkọ Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, politician ni. Ó wá lọ ń ta àwọn formation wa, ó ń tà fún àwọn olóṣèlú.
Gẹ́gẹ́ bí ogbó àti ṣe mọ̀ pé àti APC àti PDP ní Nàìjíríà, the same thing ni wọ́n. Wọ́n pínra wọn sí méjì ni, àwọn ara wọn náà ni. Information tí PDP bá gbà, ó máa dọ́dọ̀ APC. Òótọ́ là ṣe ráwà, ò ní parọ́ fún yín. Irú èèyàn wo ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ fún ara ẹ̀ jẹ́? Àfẹ̀yìn tẹ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ struggle ilẹ̀ máa sọ pé ẹ̀mọ́ èèyàn tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ jẹ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó lè pa ìyá ẹ̀ nítorí owó. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ owó débi wípé tí ẹ̀yin ò tiẹ̀ kí ṣe pé ó nífẹ̀ẹ́ owó, ẹni tó jẹ́ pé ó lè pa ìyá ẹ̀ nítorí owó. Ẹ wo Pásítọ̀ Bánkọ́lé, ǹgbà tó gbé Pásítọ̀ Bánkọ́lé wá, ẹ wo bó ṣe ń dọ́nu fún wa. Ó lè sòkè dọ̀run, kó lè sòkè dilẹ̀, kó lè sọ̀sọ́ dòru, ó lè ṣe dégọ́já, ó lè ṣe tàmẹ̀dù, ó lè ṣe kinní kan láì fojú rí Felix Bankole rí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti Felix Bankole, wọ́n jọ ń ṣe àpápín, wọ́n jọ ń pín owó. Felix Bankole bẹ̀rẹ̀ sí ní gbà àwọn èèyàn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Millions of dollars ní Felix Bankole gbà àwọn ọmọ Yorùbá tú ìpasẹ̀ ta ni? Ìpasẹ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni. Ara àwọn ìdí tí mo fi sọ fún yín nìyẹn wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ẹni tó bá mọ̀ dáadáa kò ní súnmọ́. Ẹni tó bá mọ̀ pé o mọ ẹni tó ń jẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ for real, ò ní súnmọ́. Bá ṣe gbọ́, a gbọ́ pé Felix Bankole ó ti ń jẹ́wọ́, ó ti dárúkọ gbogbo àwọn táwọn jọ pín owó, tí mi ní láti máa dárúkọ everybody, but ṣó yẹ kó rí bẹ́ẹ̀ jẹ́ kan nù wọn tó ná. Ó ní táwọn bá gba owó yẹn tán, òun máa print banking state. Bá ṣe gbọ́ pé òun máa print banking statement, wọ́n á wo gbogbo owó tó wọlé, wọ́n á jọ, wọ́n á dẹ̀ pín owó yẹn láàrin ara wọn. Ìwé èèyàn báyìí ló wá ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá. Kò ṣe pé ó ti ṣe sẹ́yìn o, inú Yorùbá Nation náà ló ti ṣe. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kan náà yìí, òun ló ń ta president position, ló ń ta governor position, ó ń ta. Kò máa ṣe ohun tá a mà ní rí o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, olóṣèlú lásánlàsàn. Òun kan náà ló tún gbé ìyá oníjìbìtì yìí wá, ìyẹn ìyá Onítìrí. Òun kan náà yìí ló gbé wọn wá. Òun kan náà ló gbé ìyá Onítìrí wá. Ẹ wo nǹkan, ẹ wo nǹkan tí ìyá Onítìrí ń fojú gbogbo àwọn ọmọ Yorùbá rí sìn. Ó gba 5 million details, 5 million ọmọ Yorùbá. Kí ni ìyá Onítìrí fi ṣe dọ́là? Kò lè sọ. Àwọn tó bá tún béèrè lọ́wọ́ ìyá Onítìrí pé, "Màmá, kí lẹ fi 5 million petition àwọn ọmọ Yorùbá ṣe?" Kàkà kó jáde kó wá sọ̀kan tó fi ṣe, ó ní láyéláyé àwọn èèyàn kó má béèrè lọ́wọ́ òun mọ́, kó má bóun sọ mọ́, wọn ò ní ẹ̀tọ́ láti bóun sọ. Anybody tó bá fẹ́ bóun sọ, ó dìgbà táwọn bá ṣe adé ilé tán. Nígbà tí ìyá yìí mọ̀ wípé adé ilé ò lè dé tí Jésù àfi dé. Ta ló ń tàn? Ta ló ń tọ̀yàn? Ta ló ń tanra ẹ̀? Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ẹni tó ń kọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ẹni tó ń bìyàn wípé nínú ẹyin àtẹ̀dìyẹ, èèwo ló kọ́kọ́ dáyé? Ìtí wọn náà bá mọ̀ pò dáyé ni kó kọ́kọ́ mú. So ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, tẹ wá ń bẹ̀rẹ̀ sí ní pariwo nísìnyí, ẹ̀yin fún ara yín ni kẹ́ tún èrò ara yín pa. Ó sì ń rìn yín ni, kò tí bẹ̀rẹ̀ sí ní já yín jẹ. Tó bá bẹ̀rẹ̀ sí ní já yín jẹ, ẹ máa ṣe necessary thing. Ẹ wá dúró èèyàn tó ti kégbe síta. Ẹ wọ àwọn kan náà nísìnyí, wọ́n náà ṣẹ̀ṣẹ̀ dá £48,000 fún ìyá Onítìrí. Wọ́n ní kó wá account nǹkan tó fowó yẹn ṣe, kò lè sọ. Ó ní kó má bí òun ọ̀ǹtí tá bá gba adé lé. Kò tún wá fi mọ́ síbẹ̀ yẹn, ó tún wá ní ẹ kó dá $1 million fóun.
òun fẹ́ fi ra àwọn nǹkan ogun, òun fẹ́ fi ra àwọn nǹkan ọjà táwọn máa fi ṣiṣẹ́. Ẹ imagine, ẹni tó lóun fẹ́ kó àwa ọmọ Yorùbá délẹ̀ lérí nìyẹn o. Ṣe rí àwọn ọmọ Yorùbá, àwa ara wa la máa jára wa. A tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pójú àwọn èèyàn wa ti là, torí tójú àwọn èèyàn wa ò bá là ni, wọn ò ní bẹ̀rẹ̀ sí ní máa tú àṣírí nǹkan tó ń ṣe nínú ẹgbẹ́ yẹn síta fún wa. Wọ́n ń tú síta ká lè máa gbọ́ ni. Bẹ́ẹ̀ ni, ó dàbí ẹnìkan tó sọ̀rọ̀ ní group ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tó ní, "Màmá, ẹ ṣe máa sọ pé ká máa question yín? Báwo la ṣe ní question yín? À ń dáwó sí yín lọ́wọ́, à ń ṣe gbogbo ẹ̀, àfojúrí yín rí." Yes, voice note ẹ̀ wà, kò kí ṣèmi mo sọ, inú group wọn náà ni wọ́n ti sọ pé báwo lẹ ṣe máa ní káwé èèyàn máa béèrè ọ̀rọ̀, ẹni káwé èèyàn máa béèrè ọ̀rọ̀, ẹ̀ẹ́dẹ̀ stop láti máa gbowó. Ẹ jẹ́ kí tiẹ̀ sì gbé tí ìyá ìṣẹ̀gbẹ́ kan, mò ń padà bọ̀ lórí ẹ̀. Lẹ́gẹ́ ẹ̀ Legacy, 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 ó dẹ̀ mélòó tí mo pè ẹ́? Ó dẹ̀ mẹ́ta. Legacy, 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 mo pè ẹ́ lẹ́ẹ̀mẹ́ta, mo pè ẹ́ ní ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ẹ̀mẹ́ta, mo pè ẹ́ lẹ́ẹ̀mẹ́ta lọ́nà mẹ́ta, that's ọ̀nà mẹ́sàn-án, torí pé ọkọ ọmọkùnrin tó bá gbọ́n á sun ohun mẹ́ta tọmọkùnrin ń sùn. Ọmọkùnrin tó bá wá dá pé kó gbọ́dọ̀ ní ẹ̀hà mẹ́sàn-án. Nítorí ẹ̀ ni mo ti fẹ́ bá ẹ sọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí. Legacy, òun farawé ọ̀kan lọ́mọ. Ṣó mọ̀ pé atrocities tí wọ́n commit ó jù tọkàn lọ́mọ commit lọ? Ìwọ tó jẹ́ pé ọmọ Nàìjíríà ní ẹ́, ò ń lo document Brazil illegal, ó fi wọ France. Ṣó mọ̀ pé ẹ kó rápánu ẹ mọ́ ni? Ṣó dìgbà tó bá lọ fẹjọ́ ẹ̀sùn l'embassy, tó bá write France embassy? Ṣó mọ̀ pé mo sọ kankan, mo ní wàhálà tó máa dé, pé ìdààmú tó máa dé bá ẹ tó máa fi deport ẹ ní France, mo sọ pé Ọlọ́run máa gbé pàdé ẹ. Má dẹ̀ jẹ́ kí n tọ̀ ẹ́ kọ́lọ́run ti gbé pàdé ẹ báyìí. Ṣèbí gbogbo yín sọ pé ẹ Chief Sunday Igboho, àwọn ọlọ́pàá 10 péré ni wọ́n lọ ka mọ́lé, kíní kan kìnì kan, igbá kan, àwo kan. Àwọn ọlọ́pàá kan tàbí ọlọ́pàá méjì kọ́ máa wá pàdé wọn lé ní France, ó máa wá tender gbogbo information tó fi wọ France fún wọn, passport Nàìjíríà tó fi wọ France, ó máa ṣàlàyé ẹ̀ fún wọn. Ǹgbà tó dọ́mọ Brazil tó fi páálí Brazil fi wọ France, wàá ṣàlàyé ẹ̀ fún embassy France. Kó máa gbáradì, kó máa gbáradì. Ìwọ tó jẹ́ kó rọra panu ẹ mọ́, kó forí ara ẹ pamọ́, ó kàn fẹ́ fowó ara ẹ bà tira ẹ jẹ́. Kí wọ́n tó wà ní France tó níwèé, tó jẹ́ pé páálí Brazil ló ń lò, ṣó jẹ́ kó máa bá wọn dá sí kan tó fi máa drag anyhow? Ọ̀kan lọmọ tó jẹ́ páyé ẹ̀ ti bàjẹ́. Uber ló ń ṣe l'Amẹ́ríkà tẹ́lẹ̀. Ìgbà tó dípò fi Uber ní accident, wọ́n gbà lọ́wọ́ ẹ̀, kò síṣẹ́ ọ̀kan mọ́. Kò ẹbí ọ̀kan lọ́mọ pé ṣẹ̀wò ló ń ṣe, kò níṣẹ́ kankan tó ń ṣe mọ́ nísìn ju pé tó bá ti ra ticket fún, máa bọ̀ ńlé tàbí anywhere tẹ́ bá rí tó lọ. Wà láìtàláì símọ́ǹbì láì làzíláwà, wọ́n ra ticket fún Ọ̀kanlọ́mọ ni. Fake life lọ̀kanlọ́mọ ń live. Ọ̀kanlọ́mọ bó ṣe wà ń ga ẹ máa ní fake life ló ń live. Òun sọ pé kó sọ fún Gbòho, kí Gbòho sọ fún àwa ajá ẹ̀, kí Gbòho wá bẹ bàbá wa Ahmed Tinubu. Orí ẹ̀ ti burú, kódà ayé ẹ̀ ti bàjẹ́, ó ti polúkúmuṣu, kò rẹ́ni sọ fún ẹni. Torí tí ayé ẹ̀ ò bá bàjẹ́, irú ẹ̀ ò ní lanu pàkà. Ah, ṣé Gbòho náà ló ti wá di ẹ sọ fún Gbòho kó.
Ó kó sọ fún àwọn ajá ẹ̀ kó wá bẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ṣépè fún ẹni káti ẹ̀sìn fìgbówó lẹ́sẹ̀ ẹgbẹ́ kan. Ṣé wọ́n náà wọ́n ṣé o lè dé mi gan mú ni? Ọmọ ọdún mẹ́rin ọmọ, ah, ó máa ṣe o. Ah, sábàbí má lọ́rọ̀ àlọ́rọ̀ lé ayé yìí, ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀. Tí ó bá ń ṣe pé ìfẹ́ tí Chief Sunday Igboho ní sáwọn ọmọ Yorùbá, irú ẹ̀, ìwọ àbáláàrú ẹ̀, ìwọ àbí aláàrú ẹ̀, kí Chief Sunday Igboho wá bẹ Bọ́lá Ahmed Tinubu, ṣọ́sọ fẹ́ pa àwọn bá Bọ́lá Ahmed Tinubu jà ní? Ìfẹ́ tó ní sílẹ̀ Yorùbá láwọn ṣe ń ṣe tí wọ́n ń ṣe yìí, ìfẹ́ ni. Ìfẹ́ tí wọ́n ní sílẹ̀ Yorùbá ló fi ń ṣe é. Tí ó bá ṣe pé nǹkan tó dé tó ní àwa róhun irú ẹ̀, ó fẹ́ parí máyé ṣá, ó fẹ́ pasún ayé ṣá. Irú ẹ̀ tá ń jó tájá ń jùrù, tá ń gúnyán fún ẹ tó sọ pé tọbẹ̀ òṣòro, káwọn bá bá lákù bàbá ẹ tó rò pọ́ máa fún ẹ ní backup, kó máa rí pé ẹjọ́ máa sáré kàbàkàbà rọ́bìlì kàbà, ẹjọ́ máa sáré kàbàkàbà. Káwọn bàbá àtìyá ẹ tó ń tì ẹ́, wọ́n mọ̀ pé Ìgbòho ṣe kòkò ṣe dojú sọ. Lọ wo history social media, lọ wo gbogbo àwọn tí wọ́n padà fẹnu tẹ́ńbẹ́lẹ́ Ìgbòho, wọ́n máa ń parẹ́ máyé lára ni. Bó wá ṣe wà, ó ti wá ṣìṣe, ó kọ̀ ìtí mọ̀ pé ó ti ṣìṣe. Wàláì tàláì símọ́ǹbì láì làzílà wà alukurani tó nígbàgbọ́ nínú ẹ̀yẹn, mo fi búra fún ẹ wípé ó ti ṣìṣe, ó ti fẹnu kọ́, ó ti kọ́ sí ayé gbàù. Ah, kí Ìgbòho jáde, ah, ó máa bàjẹ́ o, ó gọ, ó fẹnu ọra. Ìgbòho máa ń sọ fún gbogbo wọn pé ká fi ẹlẹ́ mà ní. Tí Ìgbòho bá ní ká fi ẹlẹ̀, ṣó mọ nǹkan tá máa ti bẹ́ẹ̀ tú síta ni? Ah, kò fẹ́ ráre ṣá irú ẹ. Inú mi ti ẹ̀ dùn pé wọ́n fún ara ẹ ti fẹnu ara ẹ sọ nísìnyí pé Ìgbòho láṣìírí kankan lọ́wọ́ ẹ. Definitely o kàn ń fi Ìgbòho jẹun ni, òun forúkọ Ìgbòho jẹun, torí pé o ti mọ̀ pé ẹni tí gbogbo ayé ń fẹ́ ní Ìgbòho. Kò sí ẹni tó máa dárúkọ Ìgbòho tí wọ́n ní wò báyìí. Àwọn bàbá tiẹ̀ tó ń fi ẹ́ lọ́kàn balẹ̀, kò síbi tí o ti lè dárúkọ wọn tí wọ́n ti mọ̀ wọ́n. Ẹjọ́ ń tanra yín ni. A tiẹ̀ tún gbọ́ kọ̀ọ̀kan, wọ́n ní èyí tẹ̀pẹ́ra yín ní aṣíwájú bloggers or whatsoever, pé wọ́n ti sideline yín. Mi ò lè rẹ́rìn yóò gbà tí mo rí ọkọ tí mo rí ajá Buhari àbí kí ló pera ẹ̀, tó ń fò sókè, tó ń tutọ́ sókè, tó ń fojú gbà, tó ní àwọn onígbà, àwọn onígbà káwọn táwọn ṣiṣẹ́ wọ́n ṣépè fáwọn olórí burúkú ní sórí. Àwa ti mọ̀ tẹ́lẹ̀ pé nǹkan tẹ́ ń ṣe ìtorí owó lẹ ṣe ń ṣe, torí pé tí ẹ bá tẹ́ bá tẹ̀lé Tinubu nítorí owó ni, on a normal ground, tó bá jẹ́ pé inú Yorùbá Nation la wà, mò ń bọ̀. Sórí àwa mọ̀ pé torí owó lẹ fi tẹ̀lé Tinubu. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, sọ qualities kan fún mi tó fi tẹ̀lé Tinubu. Kò kí ń ṣe pàwò fẹ́ kí Tinubu di president. Tá bá gba Yorùbá Nation, tí Tinubu bá camp, tó bá contest, àwọn tó máa tẹ̀lé máa tẹ̀lé. Tó bá dẹ̀ wọlé, wọlé, fine. A máa mọ̀ pé ilẹ̀ Yorùbá wa ni. Kò kí ń ṣe Tinubu lọ̀tá àwa tá à ń ṣe Yorùbá Nation, Nàìjíríà lọ̀tá wa. Foundation Nàìjíríà, ìpìlẹ̀ Nàìjíríà, òun ni problem tá a ní pẹ̀lẹ́yìn olóṣèlú. We don't have problem with any individual. Oko ẹrú ta wà, òun ni problem ta ní. Òun dẹ̀ ní reason why tí a fi ń sọ fún yín wípé ẹ jẹ́ ká jọ ṣe kinní yìí. Ó yàwọ́ náà wo láì fún tó ń pera ẹ ní ajá Buhari, ẹ ẹ ẹ ẹ ọba bíntín.
Ó ní ẹ wọ́n fi yín sínú inauguration list, sínú inauguration committee. Ẹni sórí tiẹ̀ ò tiẹ̀ fi bẹ́ẹ̀ dùn mí. Ẹni tí tiẹ̀ dùn mí jù, ẹni tí tiẹ̀ dùn mí jù, òun ni Ọláìyá tó gbẹ́pọ̀n lọ sókun ọ̀sà, tó bọ́ sí wòwò ọmọlúàbí, tó náà ń ṣe nítorí Tinubu. Kò sí inauguration committee, kò sí anywhere. Àwa ti sọ fún yín wípé àwa gbọ́n jù yín lọ. Ẹ mọ̀ pé olóṣèlú ò recognize ẹni tó bá ń pariwo. Olóṣèlú kò recognize ẹni tó bá ń pariwo. Ọmọ pẹ̀lú tó ń pariwo, nǹkan tó máa jẹ ló ń wá. Àbí ṣérú ẹ̀ ṣó expect pé àwọn APC yẹn máa trust campus sí everybody yín tẹ̀ ń pera yín aṣáájú bloggers? Wọn ò lè trust yín torí pé mọ̀ pé ebi ló gbé ọ̀pọ̀lọpọ̀ yín wá. Ṣé irú Ọ̀kan Lọmọ ni wọ́n máa trust? Ọ̀kan Lọmọ tó yẹ pé nígbà tó wà ní true colour ẹ̀, ó ti pe MC Olúọmọ rí liar killer, ó ti pe Tinubu rí liar killer, ó ti pe Sanwó, ó ti ṣépè fún gbogbo wọn rí, ó ti pè wọ́n lólè. Wọ́n wá rí i pé ibi ló ń pa, wọ́n wá bu gúgúrú díẹ̀ sí lọ́wọ́. Ah, bàbá ránkà dédé, ah, kíní kan kíní kan. Ṣó pònù bíi ti yín lẹ pè wọ́n ni? Wọ́n gbọ́n jù yín lọ, wọ́n gbọ́n ju gbogbo yín lọ dànùdànù. Ààyè tẹ́ wà ni wọ́n fi yín sí yẹn. Wọ́n ṣàfún gbogbo yín ní 90 90,000. Wọ́n ní ẹni tí 30 kan, 20 kan, 90 pé wọ́n pín fún yín bẹ́ẹ̀. Kí lẹ tún fẹ́? Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ lẹ́yìn nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni, ṣó jẹ́ kẹ́ máa complain pé wọ́n ò forúkọ yín síbì kan? Ṣé so ẹ̀ ń ṣe torí pé kọ́ lè forúkọ yín síbẹ̀ ni? Eye service ẹ̀ ń ṣe nǹkan tẹ̀ ń ṣe torí pé fẹ́ jẹ́ kó rí yín. Ṣe bá ń sọ fún yín nígbà yẹn pé olóṣèlú ò ràn yín, wọn ò ràn yín. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ gba Yorùbá Nation, torí pé Yorùbá Nation nìkan ló lè help wa. Ẹ́ kò sí ọ̀nà míì lẹ́yìn Yorùbá Nation. Bẹ́ẹ̀dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, a máa pín. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, a máa pín, torí pé tá bá pín ní best thing. Kò sí kan tó dàbí ká pín kí a ní òmìnira, torí tí a bá gba òmìnira, eku á máa ké bí eku, kẹyẹ náà á máa ké bí ẹyẹ. Kò ní sí pé ẹnìkan ń ṣiṣẹ́, monkey dey chop, baboon dey work, monkey dey chop. Kò ní sí yẹn mọ́. Ìyẹn ń wà nílẹ̀ Yorùbá nísìnyí, nítorí pé gbogbo wa ò kí ń ṣe ọmọ Yorùbá ni. Sórí báyìí, ara nǹkan tó ṣẹlẹ̀ ní inauguration list yẹn, òun ló yẹ kẹ́ fi mọ̀ wípé àfi ká dá dúró ní solution. Kẹwàá dúró àwọn tó kó sí inauguration committee, ọmọ Yorùbá mélòó ló wà ń bẹ̀? Wọ́n kí ló fà tí wọ́n fi ṣe bẹ́ẹ̀? Torí pé kò kí ń ṣe Yorùbá nìkan ló wà Nàìjíríà. But táwa ọmọ Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, anything tá a bá fẹ́ ṣe, within àwa ọmọ Yorùbá náà ló máa wà. Tó bá yẹ pé a gba Yorùbá Nation sìn, tí Tinubu jẹ president, tá a bá sọ pé nǹkan báyìí la fẹ́, tí Tinubu ò bá ṣe, a mọ ibi tá a máa wá Tinubu sí, kò síbi tó fẹ́ sá lọ. But nsìn báyìí, Tinubu, Èkó ni ó ń gbé, ó jẹ president, ó sá lọ Àbújá. Tó bá ṣe nǹkan tí ò dáa, ṣafẹ́ lọ fẹjọ́ ẹ̀sùn ilẹ̀ Haúsá ni? Àbújá ilẹ̀ Haúsá ni, tẹ́ẹ̀bà mọ̀. Ta la fẹ́ lọ bá l'Àbújá tí a fẹ́ lọ fẹjọ́ ẹ̀sùn? But tó bá jẹ́ ọmọ Yorùbá, tó bá jẹ́ ọmọ Yorùbá tí a dẹ̀ ta dẹ̀ ní country wa, tí Tinubu bá ṣe nǹkan tí ò dáa, a máa lọ sí family house wọn tàbí ká lọ sí Bourdillon, ká lọ fẹjọ́ ẹ̀sùn àwọn èèyàn ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín, nítorí nǹkan tẹ́ máa jẹ kò jẹ́ kẹ́ gbọ́n. Kẹ́ wo bí ọba ńlá ṣe ń ké lórí social media Ẹ wọ́n sideline òun, òun sọ̀rọ̀ on behalf of gbogbo àwọn aṣíwájú bloggers. Imagine, o tiẹ̀ try láti build orúkọ ara tìwọ́ fún ara ẹ. Nígbà ayé Buhari, ó pera ẹni Adé Buhari. Nígbà ayé Tinubu ń sìn, o kò tún ti sọ́ra ẹ di Adé Tinubu. You don't even care pé legacy wo nìwọ fún ara ẹ fẹ́ fi sílẹ̀, kí làwọn ọmọ ẹ fẹ́ dé wá bá, kí làwọn upcoming speaker fẹ́ dé wá bá. You don't care about that. All you are after is money, money, money. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ yóò ṣe lè support Yorùbá Nation, torí ẹ mọ̀ pé kò sówó ń bẹ̀. Kẹ́ mọ̀ pé wọ́n ò lè gbé mílíọ̀n fún yín, wọ́n ò lè gbé dọ́là fún yín. Kówó dẹ̀ lẹ́yìn wá káàkiri. Ẹ wo idiot kan nu wa tí ó lọ ní of recent, mi ìfẹ́ dárúkọ ẹ̀ torí pé kò nídìí kó à ń dárúkọ ẹ̀. Tá a bá ń dárúkọ ẹ̀ gan, àgọ́ àtúnjẹ́ káwọn ayé máa rántí ẹ̀ ní tó owó ti parẹ́ máyé lára. Ó lóun ò lè dúró mi tí ó bá sówó. Ó sọ bẹ́ẹ̀ fáwọn bàbá Èkìtì náà. Bàbá Èkìtì sì wà láyé. Démọ́lá ní ẹ ṣé àwa máa ṣe ohun tí ó lówó ni? Ṣé Yorùbá Nation fẹ́ bọ̀ òun ni? Èmi tí mo dúró yìí, mo mọ iye tí mo send sí Démọ́lá ní personal ọwọ́ tèmi, ní personal pocket mi. Mo mọ iye tèmi fún ara mi fún. Ah, ebi ń pa òun, ah, kò sówó lọ́wọ́ òun. Ó tún ṣe débi pé á tún máa forúkọ olóyè parọ́ pọ́ fẹ́ repo sí ilé olóyè. Mo mọ ìgbà tí mo bá gbowó tí mo send ẹ̀ sí kó fi ra diesel sílé olóyè, tá a mọ̀ pé irọ́ ló ń pa. Bẹ́ẹ̀ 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 fún a lot of people. Moral lesson ni wípé gbogbo wa, ẹ má máa jẹ́ ká máa lé owó. Owó kọ́ ni gbogbo nǹkan, owó ò lè ṣe gbogbo nǹkan. Ìgbà míì wà tó jẹ́ pé a need láti sacrifice. Ẹ wo irú táwa ń ṣe nísìn, àwa ń sacrifice fún àwọn ọ̀ràn tó ń bọ̀ ni. Tá bá tiẹ̀ gba Yorùbá Nation gan, òkò Ọlọ́run á jẹ́ kẹ́ẹ̀mí mi gùn. Tí n bá tiẹ̀ lo bẹ́yà bí 100 years sí, tàbí tí n bá lo 150 years sí sígbà tá a wà yìí, adùn mélòó mo fẹ́ jẹ́ nu Yorùbá Nation? Ṣùgbọ́n àwọn ọmọ tó èmi ti jẹ̀yà rí, memory ìyà tí mo ti jẹ rí yẹn sì máa wà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ tó ń bọ̀, wọn tí ní memory ìyà, so àwọn ló gbádùn ẹ̀ 100%. Òun làwa ṣe ń sacrifice, tá à ń fojoojúmọ́ pariwo fẹ́yìn ìyá àti bàbá wa pé ẹ ṣe báyìí, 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 torí pé àwa ti rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n fẹ́ sọ gbogbo àwọn ọmọ Yorùbá di àlùmọ́ńjìrì ni, wọ́n fẹ́ sọ gbogbo wa dẹrú, wọ́n fẹ́ ṣe débi wípé àwa ọmọ Yorùbá, ó máa dé stage kan tó jẹ́ wípé gbogbo olórí nílẹ̀ Yorùbá máa padà di ẹrú. Àná àwọn ará bíi wọn láníyàn rere sí wa. Gbogbo kinní yìí náà ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ mọ̀ lọ́kọ ẹ̀ tó jẹ́ PDP tọ̀gì mọ̀, but nítorí wípé sàrà money, free money táwọn olóṣèlú ń fún ọkọ ẹ̀ tó ń fóun náà, kò jẹ́ kó lè sòtítọ́ ọ̀rọ̀. Ànígbà tí mo gbọ́ pé ọkọ kan dárúkọ ọkọ ẹ̀ bákan, wọ́n ní PDP, wọ́n ní PDP ni, pé kódà gan strong man PDP lọ́kọ ẹ̀, pọ́kọ ẹ̀ kọ́ fàáfàá fi bojú ni. Mo wá sọ lọ́kọ wípé àbájọ tó jẹ́ pé tá bá wà meeting, tá bá plan nǹkan kan, before we know, nǹkan yẹn á ti jáde síta. Tí o bá jọ sọ kankan, nǹkan yẹn á ti jáde síta. How come? Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ ní ọwọ́ Ọlọ́run tó jẹ́ ká rí ibi tí gbogbo àwọn kìíní ti ń wá. Ṣéyàn lè rí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn kéèyàn sọ pé ó ṣiṣẹ́ fún PDP? Èèyàn lè mọ̀. Torí ẹ̀ la ṣe sọ fẹ́ èèyàn wípé ẹ má máa wo nǹkan tẹ́ ń rí lójú, kẹ́ ẹ má máa wo ẹnu dúdùn. Ẹni tó bá fẹ́, ẹni tẹ́ bá fẹ́ bá ṣe, ẹ wò ó dáadáa, kẹ́ wo background ẹni yẹn.
Kí lẹni yẹn ti ṣe? Kí lẹni yẹn ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́? Àìmọye àwọn voice note nínú group Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀. Ah, ó mà ṣe wẹ́. Ah, ní rí jù báyìí lọ lọ́sàn-án yìí. Ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ ṣé, àdúpẹ́ gan ni. Ẹ bá wa comment opinion yín, ẹ like, ẹ share, kẹ bá wa pín káàkiri. Ẹ á máa lọ rí, á máa bọ̀ rí. Ẹ kẹ bá wa jẹ́ kó lọ viral, kẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé PDP ní Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ ṣiṣẹ́ fún. Ẹ jẹ́ káwọn èèyàn wá tètè mọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tó jẹ́ wípé wọn ò mọ̀ náà lọ sì fi ń tẹ̀lé àwọn ará bíi bọ̀. Tó bá mọ̀ nísìn, kó máa mọ̀ pé ibi táwọn fojú sí ọ̀nà gbàbẹ̀. Òdùduwà á gbé wá, ilẹ̀ Yorùbá á gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Burial for all our leaders, aka Alógún Màṣíkà. Odùduwà á gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Mo kí yín o. Ó tún dìgbà kan náà o. Ẹ ṣé,